Ẹ káàbọ̀ padà sí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè fi kún liquidity Wikicat nípa lílo BNB. BNB ní àkọ́kọ́ tí wọ́n lò fún ṣíṣẹ̀dá liquidity. Kí ni à ń pè ní liquidity? Liquidity ni nǹkan tí wọ́n ṣe ìgbékalẹ̀ rẹ̀ láti lè mú kí títà àti rírà Wikicat kí ó rọrùn. Láti lè ṣe eléyìí, a ó ṣí Trust Wallet. Lẹ́yìn tí a bá ti ṣí Trust Wallet wa tán, a ó tẹ browser. Ṣùgbọ́n kí a tó lọ tẹ browser yẹn, láti lè ṣe eléyìí, a nílò nǹkan méjì tó ṣe pàtàkì. Alákọ̀ọ́kọ́, a ní di Wikicat. Ẹlẹ́ẹ̀kejì, a nílò BNB. Èyí tó túmọ̀ sí pé fún bí àpẹẹrẹ, tí a bá fẹ́ fi $50 BNB tó tó $50 kún liquidity Wikicat, a nílò láti ní Wikicat tí ó tó $50 náà pẹ̀lú. Léyìí tó túmọ̀ sí pé ẹyọ kan fún ẹyọ kan, ìyẹn ratio 1 to 1, pé ẹ bá fẹ́ fi $100 BNB kún liquidity, ẹ nílò Wikicat tí ó tó $100 náà pẹ̀lú. Bákan náà, a kò lè fi $50 BNB kún $100 Wikicat lè fún liquidity, kò ṣeé ṣe. Nígbàkúgbà, ẹyọ kan sí ẹyọ kan òun ni wọ́n máa ń lò. A lè ṣe léyìí, ẹ jẹ́ ká lọ sí browser. Lẹ́yìn tí a ti dé browser wa, a ó tẹ PancakeSwap dot finance síbi òkè yìí. Lẹ́yìn ìgbà náà, a ó wá, lẹ́yìn tí ó bá ti dé ibi, a ó wá sí ibi tí connect wallet láti lè so àpamọ́ PancakeSwap mọ́ wallet wa, ìyẹn àpò coin wa. Lẹ́yìn tí a bá ti so pọ̀ tán, yóò gbé wa wá sí ibi. A ó sì wá sí ibi tí wọ́n kọ trade sí yìí. Lẹ́yìn tí a bá ti wá sí ibẹ̀, yóò gbé wa síbi ojú ewé tí a wà yìí. Lẹ́yìn ìgbà náà, a ó ṣe àwárí liquidity èyí tí ó wà ní òkè yìí. Ẹ rí, mo ti gbọ́wọ́ lé. Lẹ́yìn tí mo ti gbọ́wọ́ lé, ó gbé mi wá sí ibí. Lẹ́yìn tí mo ti dé ibí, ó ṣe pàtàkì kí n sọ fún yín wípé tí a bá fẹ́ fi kún liquidity, orí PancakeSwap V2 ni a ti máa ṣe eléyìí. Fún ìdí eléyìí, kí a rí dájú pé orí V2 ni a wà. Kò sí láìfí láti lo V3 náà. Bákan náà, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dá V3, kò túmọ̀ sí pé V2 kò lè ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n orí V2 ni wọ́n ti fi kún liquidity Wikicat lákọ̀ọ́kọ́. Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ ká wá sí ìsàlẹ̀, a ó gbọ́ lórí add liquidity. Lẹ́yìn ìgbà tá a ti rí dájú pé orí V2 ni a wà. Ẹ rí, lẹ́yìn tí a ti dé ibí, ẹ rí pé a ní BNB lókè, a rí Cake. BNB ní coin alákọ̀ọ́kọ́ tí a fẹ́ lò, tí Cake yẹn a sì ṣàyípadà rẹ̀ sí Wikicat, yẹn ti ṣe WKC. A ó gbọ́ lórí Cake, a ó sì wá WKC yẹn ti ṣe atọ́ka fún Wikicat. Lẹ́yìn ìgbà náà, a ó sọ iye tí, ok, a ní láti ṣàyípadà V3 ní ó wà yìí. A ó kọ, ẹ ti pa gbọ́ lórí add V2 liquidity. Lẹ́yìn tí ó ti dé ibí, a ní láti tẹ iye BNB ìyẹn tó jẹ́ pé oye rẹ̀ jẹ́ dọ́là sí ti Wikicat. Ẹ rí, mo kọ́kọ́ gbó lórí maximum yẹn, gbogbo Wikicat tí mo ní ni mo fẹ́ add liquidity mọ́. Ẹ rí iye tí ó sì jẹ́ ní BNB, ó gbé wá ní òkè. Èyí ni ratio 1 to 1 tí mo sọ fún yín, ìyẹn fún ẹyọ kan fún ẹyọ kan. Lẹ́yìn ìgbà náà, a ní láti lọ sí ibi slippage tolerance kí a lọ ṣe àyípadà rẹ̀ nípa títẹ ẹ̀ta sí láti lè mú kí kíní yẹn kó rọrùn yẹn, fífi kún liquidity yẹn kí ó rọrùn. Lẹ́yìn ìgbà náà, ó gbọ́ lórí add liquidity, ó sì gbé wa wá sí ibi. Ẹ rí, ó pín sọ́nà méjì ọgbọọgba yẹn pé ratio 1 to 1 tí a ní láti parí dájú BNB àti Wikicat. Ẹ rí, lẹ́yìn ìgbà náà, a ó gbé lórí confirm liquidity, ó sì ń ṣe lọ́wọ́ báyìí, ó ń ṣe lọ́wọ́. Ó ti gbé wá bí ó ní ká approve, ìyẹn ní ká buwọ́lù pé lóòótọ́ ni a fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó ń ṣe lọ́wọ́ báyìí. Ó ti ṣe tán. A ti ṣàṣeyọrí nípa fífi kún liquidity Wikicat báyìí. Ẹ jẹ́ kí a close eléyìí yẹn, kí a tì lẹ́yìn tí a ti tẹ̀rí. Ó sọ pé transaction and receipt yẹn, tí a bá fẹ́ wò pé bóyá ó kẹsẹ̀ yọrí àbí kò kẹsẹ̀ yọrí, a ó gbọ́ lórí ibẹ̀ yẹn tí ó sì gbé wa lọ sí ibẹ̀. Tí a bá wo ìsàlẹ̀ níbí báyìí, ẹ rí, ó sọ pé V2 liquidity 0.25 v tiẹ̀, ìyẹn ni pé èyí ló fi dájú adójú pé lótìtọ́ lódodo ni a ti parí fífi kún liquidity Wikicat náà. Ìyẹn náà túmọ̀ sí pé A jẹ́ kan nínú àwọn tí wọ́n fi kún liquidity WeCat tí a ó sì máa gba àwọn ẹ̀tọ́ tí ó bá tọ́ sí àwọn tí ó ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Lẹ́yìn tí a ti padà sẹ́yìn, ẹ rí, ó ti gbé wá ń sàlẹ̀ níbí. Ẹ rí, ó kọ WKC BNB V2 LP liquidity pool. Ẹ rí, iye tí mo ní bẹ̀ tẹ́lẹ̀ ó ti pọ̀ sí. Torí tẹ́ bá rí pé nígbà tí mo dójú ewé yìí lẹ́ẹ̀kan, ẹ rí pé àkọ́kọ́ bá kan níbẹ̀. Ìyẹn ni túmọ̀ sí pé mo ti ṣe rí tẹ́lẹ̀. So mo fi kún un ní báyìí tí ó sì ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ má gbàgbé láti subscribe sí orí channel wa yìí, kẹ́ sì bá wa like fídíò yìí. Ẹ má sì gbàgbé láti fi ránṣẹ́ sí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Bí ẹ bá sì ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn. Ẹ ṣé púpọ̀.